Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ìwà ènìyàn kan bóbó, Ọlọ́run gbani. Èrò wa gbọ́ ènìyàn, ẹ wá wo ènìyàn, ẹ wá wo onífẹ́, ẹ wá wòran ara ayé, ẹ wá wò.
Méjì péré náà lọ. Irọ́ méjèèjì kó gbogbo ẹ kó. Kókó èmi kàn ọbẹ̀.
Ṣé ó tún fẹ́ yọ lẹ́nu ẹ̀?
Ní ti máa yọ ni.
Ṣé nǹkan tẹ́ bá sọ ni?
Irọ́ ẹ bẹ mọ abẹ́ lomi ayé ń ṣe báyìí bá ti ń ṣe ni ẹ ìṣòro mọ̀ ní ẹ játijàti.
Ìyẹ̀rú ọ̀kì ọkọ mi, ọmọ ọlọ́fà mọ́jọ. Ọlálọ́mí ọmọ abíṣujó kọ ìjàkadì lóró tọ̀fà ọmọ ìjà kan ìjà kan tí wọ́n jà lọ́fà ní Ọlálọ́mí lọ́jọ́ sí. Wọ́n ló ṣojú láàrin, wọ́n ló ṣojú
Mo ní ẹtì lọ́wọ́.
Káàbọ̀ ọkọ mi.
Ọkọ mi yóò dà fún ọ.
Sísí mi pẹ̀lẹ́ káàbọ̀ sálàáfíà ẹ kú.
Sáré.
Ọ̀rẹ́ mi nìyẹn.
Ìyá ọkùn o, ó dà fún ọ.
Dádì, ọ̀rẹ́ mi nìyẹn.
Abẹ́rẹ́ kẹ́ ní àparùtù. Ọdún rẹ̀. Ó ti ayé ẹ jókòó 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 jẹ́ kí jókòó jókòó. Ọbẹ̀rẹ̀ ọbẹ̀rẹ̀.
Bóòlù.
Àdúpẹ́ káàbọ̀.
Ẹyẹ ìjẹ́. Bọ́ọ̀lù rẹ̀.
Ẹ ọtí máa jà sí báwọn.
Ẹsẹ̀ áńgẹ́lì ti tẹ̀ ó mọ gàrà bí kírísítálì lẹ́bàá ìtẹ́ Ọlọ́run Ìmọ̀lá a ó pàdé létí odò. Odò dídọ́, odò dídọ́ náà. Ẹ làwọn mímọ́ lẹ́bàá odò. Ó ń ṣàn lẹ́bàá ìtẹ́ ni. Débọ́lá. Débọ́lá.
Ìyá Adémọ́lá, ìyá Adémọ́lá, má rò ó, bá a bá ní ká olódùn fún àhọ adéogun. Ikú ọmọ rẹ kò sẹ́ni tí ò dùn, ẹnikẹ́ni ò pọ́mọ rẹ o. Bẹ́ẹ̀ ni ẹ̀ka gbà kádàrá, ẹni tó gbà kádàrá àgbàkodoro.
Ó yẹ n fẹ́ kó ro bó bá ní kó sunkún sí ilé ìjọla, ìyẹn ò ní kí Démọ́lá ọmọ rẹ kó jí mọ́. Dákúndábọ̀, mo bẹ̀ ẹ́ ni o. Ẹ̀yin bàbá Démọ́lá, ọkùnrin wọ́n ti yẹ o. Ìwọ mo sì fẹ́ kó máa fún aya rẹ ní ẹ̀yìn òtútù. Ọmọ méjì tí ń bẹ ńlẹ̀ yìí, àdìrú àdìgbà fún yín, á sì fi aṣọ á fi bò yín o. Ọmọ rẹ Démọ́lá tó kú, ẹnikẹ́ni ò pa kádàrá ni o. Ẹ wò mí, wọn ò fètò kọ́kọ́ yín lọ́rùn. Àti rí ọkọ àtìyàwó, ọkọ ìyàwó, ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ọ̀n lọ sí ìrìn àjò. Ó wá kú díẹ̀ kan dé ìrìn àjò ọ̀hún, mọ́tàn bá jáàmù, ìdílé ó mà parun.
Ṣe bí ìyẹn yìí ní ìrìn àjò ẹ jáàmù ni àwọn yẹn jáàmù, ẹni yẹ jáàmù yóò sì yẹ sí yẹ npínlẹ̀ ẹ̀sẹ̀ yọ àkẹ́ lóru májú.
Kádàrá ni.
Ẹ ó dà, ó dà.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o. Ìdílé yìí ànírú ẹ̀ mọ́ o, ànírú ẹ̀ mọ́. Ohun rere, ohun ayọ̀, ohun dùnnú, Elédùmarè á fi rọ́pò fún ìdílé. Mo bẹ̀ yín o.
Ẹ sister mi, àbúrò Démọ́lá ti máa ń sọ̀rọ̀ ìfún yín. Kọ́yìnsọ́lá lójú ẹ̀. Ẹ ká sí.
Báwo ni màá jẹ́? Ọlọ́run ní jẹ́ ká rí ọmọ ọ̀rọ̀ báwo ló ṣiṣẹ́?
Ó yọ lọ́rùn because wọn ò sick rárá. Wọ́n kàn sùn, wọ́n tají lójú wọn, wọ́n pariwo, wọ́n bẹ̀rẹ̀ sí ní pọ̀ ẹ̀jẹ̀. Ah! Àṣẹ lose wọn nìyẹn.
Ó ń pẹ̀jẹ̀ lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ sick ti tẹ́lẹ̀. Tó Ọlọ́run á bá wa bọ́ gbé oṣù yìí. Ọlọ́run lè ní jẹ́ àríwá ẹ̀mọ́ pẹ̀lẹ́. Ẹ ó yá, mo wọlé lọ. Ṣe ti gbọ́? Kò ṣètọ́jú ẹ̀ gbogbo tó bá fẹ́ kó fún un. Màá wá yọjú sí yín sìn.
Olúpè mo pè, òṣàbìlù mo pè, òṣàbìlù mo pè, òṣàbìlù mo pè. Tara ṣàṣà báyìí kó wá jẹ́ mi o. Ó yá, wá gbéra, wá gbéra lọ sí ìdílé tó ti ń ṣiṣẹ́ lọ́wọ́, kó tún wá lọ bẹ̀ wọ́n wò. Tó bá bẹ̀ wọ́n wò tán, jẹ́ kí wọ́n máa kórè ayọ̀, ire owó, ire ọlà kọ́ máa kó wá fáwa o. Ire gúúsù, ire àríwá, ire òkè òkun kó wá jẹ́ tiwa báyìí o. Ẹ ṣé.
Wípé ẹ ṣì ń réyàn. Màámi, ẹ má ronú mọ́, ìrònú yìí ò lè dá nǹkan kan. Gbogbo nǹkan tó kọjá ti kọjá. Ìrònú tẹ́ ń rò yìí ò lè ní káwọn tó ti kú kán jí padà. Màámi, ẹ.
Ṣàánú mi ni. Mo sáré ìyá kan kiri, mi ò ń tojú bọ̀bọ̀ kúbọ̀. Kí wá ló fẹ́ pè mí àtẹ̀bọra pọ̀ tẹ́bọra fi máa máa lé mi? Ẹ wò ó, díẹ̀ ló kù kẹ́bọra yẹn bá mi o. Ọpẹ́lọpẹ́ pé mo sá wọnú ilé Ọlọ́run lọ. Ẹ ṣàánú mi o, kí ló kèmí àtẹ̀bọra, kí ló fẹ́ dà wá pọ̀?
Ìyá wa, àsìkò ìbéèrè kọ́ rèé o. Ọpẹ́ ló yẹ kẹ́ ẹ máa dábàá yìí. Tó bá níta ló yẹ kó máa yíra nínú ilé ìjọsìn, kó máa kọrin lọ, kó máa kọrin bọ̀. Nítorí pé tí kì bá ń ṣe pé àánú Ọlọ́run àti pé ẹ ráyè sá wọnú ilé Ọlọ́run ni, n tá à ń sọ ìkọlà bá máa wí o. Ó ṣeé ṣe kí ẹbọra yẹn ti rẹ́yìn yín. Ọpẹ́ ló yẹ kẹ́ ẹ máa dá.
Jésù ṣeun, Ọlọ́run ṣeun.
Ẹ já gbàdúrà. Ẹ jókòó, bọ̀lá dúró eré tẹ́ ẹ ti sá lójú àlá yẹn, ẹ já gbàdúrà. Jehovah Michael mímọ́, a gbé ọ̀gá yìn ọ́, a dúpẹ́ fún ààbò rẹ, a dúpẹ́ fún àánú rẹ, a dúpẹ́ torí pé ẹ kó arábìnrin yọ kúrò lọ́wọ́ ewu ojú àlá.
Mímọ́, mímọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti gbójú oorun dójú ikú, àfàìjísáyé ròyìn, ayé ò mọ ohun tó ṣokùnfà rẹ̀. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Oh! Jésù Kristi. Ah, ó ṣé Olúwa, ẹ̀mí mímọ́ ó ṣé, Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ìyá wa, Ọlọ́run fẹ́ràn yín o, àti pé àyànfẹ́ Ọlọ́run nìyí.
Olúwa ṣeun.
Bí mo ṣe ń gbàdúrà fún yín, ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún yín pé ẹ ní láti wọnú ìgbé.
Fẹ́ gbé kí n lọ́jọ́ 3 péré.
Ẹ ìyá wa, kò sáyè fún orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ tẹ́ ẹ ti rí gbà ní wípé kẹ́ wà ń bí fọjọ́ 7.
Olùṣọ́, mi mọ̀ pé bó ṣe máa rìn nìyí, mi ò mú sùtánà mi, mi ò mú nǹkan kan, mi ì di nǹkan kan dání láti ilé tí mo lè fi ṣàbò.
Ṣẹ́rí tí Sultana tẹ sọ yẹn, ìdí nìyẹn tó fi jẹ́ pé a máa ní extra new garment. Bẹ́ẹ̀ ni, fún àǹfààní àwọn tí ò tiẹ̀ ń ṣe ọmọ ìjọ olújọ mímọ́ tó bá wá fún ìgbélé àdúrà, àfún wọn láṣọ, à provide aṣọ tẹ́ máa lò. Ẹ ò ní tẹ́ ìta yẹn o. Tí n bá ti ń parí mẹ́sẹ̀gì yìí nsìn, bóyá ẹ máa wá ẹni dúró sí kọ́nà kan, àdúrà ti bẹ̀rẹ̀ nìyẹn. Ọlọ́run àṣàlábò lórí yín. Ẹ má wò kó nira, ẹ jẹ́ kí n sáré bá yín arrange bẹ́ẹ̀ ṣe máa get Sultana yẹn.
Ẹ ṣé olùṣọ́, ẹ ṣé olùṣọ́, ẹ ṣé.
It is well with you.
Ó sì dá yín lójú wípé ẹ ṣe nǹkan kan bí èèwọ̀. Ẹ̀yin ìyá mi ò sọ̀rọ̀ mọ̀nìgà, apanimọ̀wáyé olókìkí òru, ẹ dákun mo tún dé o. Ìta tí wéré báyìí ló wá bóyin, ìlàkọ̀ ọmọsìgbà ló bílẹ̀. Abiyamọ ò ní gbẹ́kun ọmọ rẹ̀ ó mọ́ ta tí wéré. Ẹ ta tí wéré kẹ́ ẹ jẹ́ mi bó ló ṣe jẹ́ o. Bẹ́jà ńlá bá sọ nínú omi, àrísà ní omi o. Ẹ láhàn mi o. Ẹ ṣeun.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Bàbá kí lẹ gbẹgbẹ tó gbẹgbẹ kẹnu ní ọjà rẹ. Ẹ sì lẹ́ẹ̀sẹ̀ nǹkan kan. Ẹ ó ti dá ẹ̀sẹ̀ nǹkan kan lóòótọ́. Ẹ jẹ́ ń bi yín ní nǹkan kan o. Ẹ dákun, ijó lẹ ti pé òòṣà àbìlù tẹ bẹ̀ ń sẹ́kàn yìí, ó ti jó o.
Bàbá, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ bàbá, àná ló yẹ ká pé òòṣà àbèlú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
But níjẹta bàbá, a lọ sí pàtí kan ní, so gbogbo wa wá mọ tí yó bàbá. Ìgbà tá a máa fi jí, ọ̀sán la jí bàbá.
Àwa gbàgbé sùn.
Ẹ̀yin dẹ̀lẹ́ ní ká má pé òòṣà lọ́sàn-án àbí ní ìrọ̀lẹ́.
Ìtẹ́ ń sọ fún mi ní ìsìn ni pé nígbà tó pógójì ọjọ́ lánàá ẹ pé òòṣà àbìlù, àbí?
Ó jọ bẹ́ẹ̀ bàbá.
Ó ti dáa. Nígbà tí wàá ṣe báwọn kò sọ̀rọ̀ kankan mọ́, ikú ni.
Bàbá, ẹ jọ̀ọ́, bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bàbá, ẹ jọ̀ọ́, ẹ má ká yọ.
Ẹgbẹ́ tó gbé ṣẹṣẹ ní dídé tó gbé ṣẹṣẹ. Ẹjọ́ kìíní àná tí mò ń sọ fún yín, tí mò ń sọ fún yín, n ò tẹ́ mọ́ yín létí. Káwí fún ni a tó dá ní àgbàjà kájì ní.
Ọ̀nà àbáyọ kan ṣoṣo ló wá wà o. Èyí tí ẹlẹ́dàá yín bá tì yín lẹ́yìn, torí yín tó tì yín lẹ́yìn báyìí, ọ̀nà àbáyọ ọ̀hún rèé. Ẹ rè wá obìnrin kékeré, ọmọbìnrin kékeré tí ò tí ì bàlágà. Ẹ ń gbọ́? Bẹ́ẹ̀ bá ti wá rí i, yàrá tẹ́ ẹ gbé igbá àbìlù sí, lẹ́bàá mú ọmọ òun lálẹ́, lẹ́bàá tì inú yàrá òun, ẹ sì palẹ̀kùn dé. Bó bá ti wá di láàárọ̀, ẹ rè sílẹ̀kùn wò, tí orí yín bá tì yín lẹ́yìn, ẹ̀ ní bọ́mọ ń bẹ̀ mọ́.
Sísí mi. Kalẹ̀ kalẹ̀, báwo ni? Street kan ni òun lọ ládùúgbò yìí. Ewé ń jẹ́ street. Tí bẹ̀bẹ̀ ọ̀rẹ́ ṣì jìnnà. Àwọn ojú rẹ̀ fún ìjọ. Ẹ bá gbà.
Ẹ̀yìn àwọn sọ fún mi pé o tún kó foodstuff rẹpẹtẹ tó tún ra wá. Wọ́n dẹ̀ sọ wípé tó ṣe ra wá láti tó ṣì wà mẹ́fà wọn ò tí ì jẹ́ lójú. Àdàrà fún ẹ, wọn náà lè rí dààmú àwọn tó ní wọ́n máa jèrè Ṣeun ìgbà gbogbo.
Àmín o.
Ẹ̀gbọ́n náà, ọlá máa ní ijọ́ 7 mi pé bóyá kó wá gbé mi lọ́la, màá parí ìgbélé mi lọ́la. So o ò ní wulẹ̀ máa tún ṣòpò dààmú wá sí church mọ́, wàá máa bá mi ń gbé.
Kí ló ṣe yín? Kí ló dé mọ́mì? Kí ló ṣe yín? Mọ́mì, kí ló ṣe yín? Kí ló ṣe mọ́mì? Mọ́mì, kí ló ṣe yín? Mọ́mì, kí ló ṣe mọ́mì? Mọ́mì.
Mọ́mì. Mọ́mì.
Alàgbà mi, mọ́mì, ẹ bá mi, mọ́mì, ẹ bá mi jí mọ́mì o. Mọ́mì, mọ́mì, òkú ẹlẹ́kẹta rèé. Mọ́mì o.
Ẹ jọ̀ọ́
Mọ́mì, alàgbà, ẹ dákun. Ẹ bá mi jí wọn, mọ́mì. Òfò kẹta lélẹ́yìí o. Mọ́mì, alàgbà, mọ́mì, ẹ bá mi wọ mọ́mì alàgbà.
Arábìnrin, pẹ̀lú bí mo ṣe kìlọ̀ fún yín tó, pẹ̀lú bí Olúwa ṣe ránṣẹ́ sí yín tó. Ìgbọ́ràn sàn ju ẹbọ rúrú lọ, ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ. Olúwa ní pé kó wà láyìíká fún ọjọ́ 7 láì sọdá gọ́tà. Ṣọlọ́run ò mọ ohun tó ń ṣe ni. Òní ló pé ọjọ́ kẹfà o, wákàtí ló kù láti bọ́ kúrò nínú ewu tí Sátánì fi síwájú yín. Èṣù wa tún ti àìgbọràn wá. Olúwa ní pé kẹ́ ẹ wà ní àyíká ilé ìjọsìn, kẹ́ ẹ má sọdá gọ́tà. Ó nà tiẹ̀ wípé ẹ ò gbọ́dọ̀ sọdá gọ́tà. Ẹ wá wòran, báwo ni ò bá ṣe dùn tó kẹ́ẹ̀kan tí ẹ ní sùúrù kí ọjọ́ òní lọ kílẹ̀ ọ̀la mọ́. Irú àwọn àìgbọràn yìí ní gbogbo àwọn onígbàgbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́ òde òní ń ṣe ni wọ́n ti ṣàìgbọràn sí ohun Olúwa tí wọ́n sì ti sọ ẹ̀mí wọn nù.
Ṣé gbogbo tí mo sá ti ní ọwọ́ alẹ̀ pátápátá, ẹ ti wá gbogbo rẹ̀ lẹ̀? O ti rẹran náà sẹ́yìn ibùtù ọ̀kàrẹ̀ ẹ̀yìn, torí mo ní fẹ́ kí n dé ibẹ̀ ń tán kí n wá tún ṣẹ̀ṣẹ̀ mọ́ wá nǹkan tí wọ́n rà kí ládùúgbò.
Bàbá, bàbá, ó ti ṣe.
Kí n bọ̀ kí ló ṣẹlẹ̀? Wò ó, dákun o, rèé dúró dèmí di ọkọ̀ rẹ, ọjà rẹ ọ̀kàrẹ̀ o. Kí ni kí lẹ́yìn wá ló ṣẹlẹ̀ o?
Bàbá, ọmọ tẹni ká fi sínú ilé pẹ̀lú igbá àbìlú, àfàwọn méjèèjì síbẹ̀ o. Ẹ wò, igbá yẹn wà ń bẹ̀ lálẹ́ àná o. Ọmọ yẹn náà á ti sínú ẹ o. Ìgbà tó máa débẹ̀ láàárọ̀ yẹn, bàbá, àrígbá àtúwárọ̀ ọmọ yẹn, bàbá.
Ẹ̀rí gbá ẹ̀rọ mọ́.
Bẹ́ẹ̀ni bàbá.
Sàǹgbá fọ́. Ìtẹ̀ǹjẹ́ ó yé mi ní ìsín ni pé àtigbá àtọmọ ẹ̀rí kankan mọ́.
Àárín kankan bẹ́ẹ̀.
Sàǹgbá fọ́. Ọmọ ṣe o.
Ẹ̀yin wò mí, ara ń tà ń wíre o. Káwí fún ni á gbọ́ awo alẹ́ alára, ká sọ̀rọ̀ fún ni á gbà awo òde òjèrò. N ò sọ fún yín, ẹ máa gbọ́, ṣe rí òòrùn tó ràn yìí nígbà tí ọbẹ̀ wọ̀ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀yin náà á fi yín ṣàwátì. Kí ni
Bàbá ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀.
ọgbẹ́ ṣubú, ọgbẹ́ ṣubú.
Bàbá, ikú kẹ. Wo nítorí ẹ̀yin la sọ pé kí kẹta wa dúró sílé.
Bàbá, bóyá ìgbà máa dé.
Bóyá tábà máa dé, padà sí dé, bóyá igbá
Ọdẹ àfọ́n lẹ́sẹ̀ ilẹ̀, ọ̀fìn lẹ́sẹ̀ ilẹ̀, ẹ fi lẹ́sẹ̀ ilẹ̀. Wò ó, ẹ kọ́kọ́ kíra yín kú oríire díẹ̀ ní o. Torí ìdí rẹ̀ ni pé ìgbà ẹ wọlé sí àyín, o rí mọ́tò fẹ́ǹsà funfun kan wájú ilé mi. Sórí ẹni ó ní ni mò ń tẹ̀lé lọ. Ìyín sì rẹ̀ bá a ṣe tutù kan sínú ilé rẹ̀ tuntun tó ṣẹ̀ṣẹ̀ sí. Tí n bá sì ti lọ báyìí, yọ gbà ń tọ́jọ́ mẹ́ta. Tó bẹ́ẹ̀ wá jẹ́ pé mo ti lọ ni tí yín bá yín.
Bàbá.
Ńgbẹ́ ẹ bá ti ṣe nǹkan tán lẹ́ẹ̀mọ́ wá gbọ̀n. Ẹ ó dẹ ẹ sákìrà yín kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire, torí ìdí oríire yín rèé. Ìgbẹ́ ti rí gbámọ́, kẹ́ẹ̀sì bá ọmọ náà ń bẹ̀ mọ́. Á jẹ́ pé igbá ti parí iṣẹ́ tí ń ṣe nù létí tí ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Kò séèyàn gidi ń bẹ̀ mọ́nú. Béèyàn kan bá tiẹ̀ wá lè kú nù léun, kò lè jẹ́ èèyàn gidi mọ́. Torí gbogbo tó yóò fi jẹ́ èèyàn gidi lẹ́yìn yóò fi máa sọ oríire. Ẹ kúra yín kú oríire. Ẹ lẹ́, ẹ lẹ́, ẹ káre, ẹ káre. Ṣé wá rí ní ìsìn báyìí? Bẹ́ẹ̀ bá ti ń lọ, ntẹ́ mọ́ wá ṣe láti sìn ín. Gbogbo ojú ẹ bá ti ń pe àbìlù, jọ ẹ bá ti pè é, ó di dandan ká ẹ máa tẹ̀jẹ́ lẹ̀ báyìí.
Bàbá, kò sí wàhálà ní ẹ̀, ṣèbí ká ṣáà máa pa ẹran ni.
Ṣé wá rí lẹ́yìn gbogbo èyí tí mò ń sọ fún yín o, ẹ má gbàgbé yín tí mo sọ fún yín o, pàápàá jùlọ ìwọ yìí. Mo ní o gbọ́dọ̀ fojú kan èèyàn kankan nínú ilé mọ́ o. Èyún láti sìn ín lọ, gbogbo ogójì ọjọ́ tẹ́ ẹ bá ti wá ń pe àbìlù, ẹ máa tẹ̀jẹ́ lẹ̀ o.
Ìgbà tó ń kọ́ kádàrá kò sẹ́nìkan bẹ́ẹ̀. Ọba tí ń kọ́ kádàrá kọ́ tèmi síre. Ọba tí ń kọ́ kádàrá kọ́ tèmi síre. Ọba tí ń kọ́ kádàrá kọ́ tèmi síre. Ìgbà tó ń kọ́ kádàrá kò sẹ́nìkan bẹ́ẹ̀. Ọba tí ń kọ́ kádàrá kọ́ tèmi.
Kányìnsọ́lá, Kányìnsọ́lá, ìdí ẹkún yìí náà ló ṣì wà. Mo ti wá ẹ káàkiri gbogbo inú ilé mi rí ẹ. Ẹkún yìí ò da nǹkan kan nínú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí.
Àǹtí mi, ẹni kí ló pa mí lẹ́kún? Kí ni ò tẹ́kún nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi? Wọ́n ní tí ìyà bá ń jẹ ni ká máa rọ́jú, tó sì bá ń ta ni ká máa rọ́jú. Àǹtí mi, fúngbà wo ọmọ ta nìṣẹ́ wò nínú ìrọ́jú yìí, òun ni ẹ̀gbọ́n mi kú ikú àìmọ̀dí sí. Lẹ́yìn ogójì ọjọ́, bàbá tẹ̀lé, ìyá tó fò sílẹ̀, ó tún kú. Nínú ìṣẹ́, nínú ìyà, ṣé bẹ́ẹ̀ ẹ̀ láwa yá tì mí, ẹnu ẹ̀ láwa yìí nínú ìmọ̀ àti tàlàwà mọ̀ tí kò kọ̀ọ̀kan bá.
Ikú à mo tàka ẹ̀dá, kò sí kankan tó máa kú ní èmi àti ẹ mọ́ o. Ṣọ́ra àwọn méjèèjì tá a kú, a máa dàgbà, a máa dògbò. Ikú tó yẹ ká kú, ìyá àti bàbá wa ti kó lọ. Àwa kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyè. Nǹkan tèmi kàn mọ̀ ni wípé ibikíbi tó bá wù, gbogbo ẹnikẹ́ni èyí tó jókòó sínú òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀ nínú ìdílé wa yìí, mo mọ̀ pé Ọlọ́run á mú. Ọlọ́run á mú o, àwa kì yóò kú ikú kankan mọ́. Nǹkan tèmi kàn mọ̀ ń sìn ni wípé Kányìnsọ́lá, àdúrà ló kù tá a nídìí báyìí o. Àdúrà, ká súnmọ́ Ọlọ́run.
Àǹtí mi, ká súnmọ́ Ọlọ́run kí lẹ sọ? Ṣé bẹ́ẹ̀ ni tí ọkàn ẹ̀ bá balẹ̀, ṣé bóun ló ń súnmọ́ Ọlọ́run? Nínú ìṣẹ́, nínú ìyà, ọ̀nà wo la fẹ́ fi gbà sí Ọlọ́run? Ọ̀nà wo la fẹ́ fi gbà sí Ọlọ́run?
Irú ẹ̀gbá o, ṣé mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀wọ̀ ẹyẹ dúpẹ́. Ọlọ́run jẹ́ ká máa dúpẹ́ fún. Ọlọ́run ló ṣe everything na without God kí mo fẹ́ ṣe. So ẹ fi gbogbo yẹn lọ, Ọlọ́run jẹ́ ká máa dúpẹ́ fún.
Dúpẹ́ gan-an ni o.
And besides, báwo lẹ ṣe ń kó fún?
Kóòpù àbí kí lẹ sọ? Ẹ wo, ọlá Ọlọ́run ló kù tá à ń jẹ báyìí o. Kò sí nǹkan kan mọ́. After tí daddy kú tán tí mummy kò sí nǹkan kan mọ́. Ọlá Ọlọ́run, even oúnjẹ ọ̀tá ló kù tá à ń jẹ báyìí. Gbogbo ọjà tí daddy fi kalẹ̀ ní sọ́mi, gbogbo ẹ̀ la ti tà tá ti fi san gbèsè tán. Kò sí kankan, ẹ má jẹ́ ń tàn yín. Ibi tí mo rán Kọ́yinsọ́lá lọ gan sìn kò yẹ kí n rán lọ bẹ̀ bọ́. Nígbà tí ò sí nǹkan tá a fẹ́ jẹ. Ẹ́ kò sí nǹkan mọ́, ó ti sú mi. Ọlọ́run, ó ti sú mi o.
Anyways, ẹ gba owó yẹn tó bá ti di next week.
Ẹ tún fún mi lówó. Ah, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ fi yẹn lẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá ti di next
Ẹ ṣé, ah.
tí Sister Coins ló bá ti dé, ẹni mo béèrè wọn. So tí bá máa padà dé next week, bóyá màá rí wọn.
Ó dá ipò náà ló ń pè mí.
Okay.
Hello, Kọ́yinsọ́lá.
Kọ́yìnsọ́lá kọ́ ló sọ̀rọ̀ o. Fine, ẹni tó ní fóònù ó ní accident ni ó dẹ̀ fàtà dẹ̀.
Ẹ́ accident. Kọ́yinsọ́lá l'accident. Mo dáràn.
Ibo ẹdun ló ní ọlọ́wọ́, ibo ló gbọ́, ibo ló
Ẹ́ mo tún ti wọ wàhálà.
Hello? Hello? Káyọ̀sí kò tiẹ̀ jẹ́ kí n sọ ibi tó ti ní accident bóyá hospital kan lọ gbé lọ ni. Short.
Ẹ pẹ̀lẹ́. Madam. Lẹ́nu àná sẹ́yìn, ẹ wo nǹkan tẹ́sẹ̀ sáré dà. So I need láti carry out operation as soon as possible because tẹ́ ẹ bá fẹ́ ká gé ẹsẹ̀, tẹ́ ẹ bá sì fẹ́ kẹ́sẹ̀ kó rìn, I need láti ṣe operation fast fast. So a máa need ₦5 million láti ṣe operation.
5 million kí lẹ pè, dókítà?
₦5 million.
₦5 million. Ah, mo dáràn. Kò síbi tí mo ti fẹ́ rí 5 million. Àǹtí Moráyọ̀, kò síbi tí mo ti fẹ́ rí 5 million. ₦5 million bó ni mo fẹ́ wá sí, ẹgbàá mi.
Madam, ìjáfara ó léwu o. Ẹ ṣe kíá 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 kíá. Nǹkan tí mo lè sọ fún yín nìyẹn o.
Àǹtí Moráyọ̀, ẹgbàá mi.
Ọ̀rọ̀ ẹkún kọ́ lélẹ̀.
Ẹgbàá mi, 5 million. Mo fẹ́.
Too much money kẹ́. Mi ò lè sáré owó kúrò. Okay, wàá wá yọjú sí mi lára. Okay. Ẹ̀hẹ́n, ọ̀rẹ́ tó bá ti ń bọ̀, ẹja tútù tó máa ń bá mi rà yẹn, bá mi rà bọ̀. Wọ́n ló bọ̀. Ó dàbọ̀. Hey. Sister, ẹ kú jókòó. Ẹ kú jókòó. Ìwọ la rí gbọ́. Torí lè tó wọn kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Mo rò wọ́n fẹ́ wá tọrọ nǹkan ni.
Ẹ̀yin náà ti mọ̀.
Kí ló fẹ́?
Sister mi, ẹ tí fún mi ní good reply
Good reply kẹ́.
lórí ọ̀rọ̀ tí mo bá yín sọ.
Ọmọdébìnrin ṣá. Okay, jẹ́ kí n gbé. Kí ni gain ẹ̀ lórí àwọn family yìí gangan? Because Demola tó jẹ́ ex-boyfriend ẹ̀, ó ti dolóògbé, kọ́lọ́n kó bá wa dẹ̀lẹ̀ fún. Ó dẹ̀ ti ṣe tiẹ̀, ó ti bá tiẹ̀ lọ nìyẹn. Ó dẹ̀ yọ̀ǹda àwọn people yìí. Àbí kí ni nǹkan tó fẹ́ gain nínú ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe fún wọn yìí? Mi ò understand.
Sister mi, lóòótọ́ ni Démọ́lá ti kú. Àmọ́ ẹdìyẹ kì í kú ká fi ẹran rọ̀. Olórí ẹni náà ni Démọ́lá jẹ́. Èmi náà ní láti san wọ́n lẹ́san rẹ̀.
Àjànàkú sọ pé orí òun ò sunwọ̀n láwùjọ ẹranko, ṣùgbọ́n bí tóun bá bà sí báyìí, wọ́n máa gbé òkú alágbára kọjá ń bẹ̀.
Nobody, I mean no one, tó máa dare scorpion, the dangerous ant nínú ọgbà yìí. Anyone tó bá try ẹ̀, tó bá dán wò, ó máa dán tán.
Read it carefully and give us an answer. Yes or no? Hmm?
Yes.
Bravo. Now you need to be prepared because in the next 2 weeks,
Did I say? Yes, excellent. And mind you, má díẹ̀ láti fún mi campus yìí sílẹ̀ because kò síbi tí ọwọ́ ìjà ṣòro wà. Everywhere you go, be at your back. Okay?
Má try láti violate òfin méjèèjì. Tó bá ṣe bẹ́ẹ̀, àjẹkọ́ ṣọ̀fọ̀ lẹ́yìn. Good day.
Sit down! What happened? Níbo?
From where now? Kí ló ń ṣẹlẹ̀ gan? Abeg.
Ah, for our own kaba. For wetin happen?
Kí ló ṣe yín náà? Kí ló ṣe ẹsẹ̀? Bẹ́ẹ̀ ni màá bí ẹ̀jẹ̀ ni.
Hey, for one inside our own kaba. Eh? Hey.
No worry now.
We go catch up. No worry.
Ẹni sáré. Jápàjọ.
Ṣe pé òun ló jẹ́ kọ́wọn cultists yẹn pa mí. So bó ṣe rescue life èmi náà, èmi náà ní láti render rescue fún life àbúrò ẹ̀.
Well, Orísọ náà, Orísọ. Kò sí problem. Èló ni owó wọn tó ń lò?
Just ₦5 million.
₦5 million.
Yes.
5 million. Okay. Jẹ́ ká máa wo èyí sí Monday. Nǹkan tí Ọlọ́run bá fún mi lágbára.
Ẹ máa fún mi.
Ká máa wo èyí sí Monday.
Thank you. Ẹ ṣé.
Inú ẹ̀ wá dùn tètè.
Ah, a ti dọ̀rẹ́ padà báyìí.
Ẹ kújọ́ mẹ́ta. Bàtí mi ò rí ní àsàlátù lánàá náà, mo fi ní kí n yọjú sí yín lénìí, torí pé n tó gbé mi wá bí lénìí gan, nǹkan méjì ni. Àìrí yín lásàlátù ó ṣe mí léní. Ẹlẹ́ẹ̀kejì, mo ṣe àwọn àdúrà níjọ́ méje kan fún gbogbo ẹ̀yin jàmáà wa pátápátá, torí bí ẹ bá ń rìnà lọ́wọ́ tádùá yín gbà, làdúrà táwa afáà náà fi gbà, látara kọ́ lọ́wọ́ ṣàánú yín làwọn náà fi rànú gbà. Níbẹ̀ mo ti wá ra àwọn àpẹẹrẹ kan nínú ilé àdúrà náà. Àwọn àpẹẹrẹ náà wá lágbára débi wípé ó kà mí láyà, torí pé n tí mo rí náà, alájà, ṣé mọ́tàn yìí, wàláhì ọ̀rọ̀ kú ni.
Ah, tó tó yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò, àáfà, èmi náà ti ní lọ́kàn yìí pé màá wá yọjú sí i tẹ́lẹ̀ ni, nítorí pé ní òru ìjẹta mọ́jú àná yẹn, èmi náà mo lálàá kan tó burú ni. Ah, ẹ wò, àlá yẹn bà mí lẹ́rù gidi gan-an ni. Kò jọ bíi pé eégún, kò jọ bí ẹwọ̀n ní nǹkan náà tó ń lé mi lójú àlá pé ládàá ni o. Ṣé nígbà tí màá jí báyìí, ìṣe ni gbogbo ara mi wúwo, ó dàbí ìgbà tí wọ́n lù mí nígi látojú ọ̀run ni.
Allahu Akbar.
In fact, nǹkan tí ò jẹ́ kí n lè wá sásàlátù níjẹta nìyẹn. Òun ni mo ṣe ń ṣàlàyé fábúrò mi sí pé mo máa wá yọjú sí yín títí ọ̀la kí n lè ṣàlàyé àlá yìí fún yín o. Nǹkan tí ò jẹ́ kí n lè wá sí àsàlátù lánàá nìyẹn. Òun ni mo ṣe ń ṣàlàyé fábúrò mi sí pé mo máa wá yọjú sí yín o kí n lè ṣàlàyé àlá yìí fún yín o, torí mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Allahu Akbar. Allahu Akbar. Ṣé rí Ọlọ́run kọ́ sàmọ̀nà wa gẹ́gẹ́ bí n tẹ́ ẹ lé rí àtàpẹrẹ tẹ́mi náà rí, gbogbo ẹ̀ ń jọra wọn bọ̀.
Àmín.
Torí nígbà tí mo rí àwọn àpẹẹrẹ wọn, mo ń láti wá ṣe istikhara lórí ẹ̀. Torí ànábì ní ma khaba man istakhara wala nadima man istashara. Ẹni wọ́n bá ṣe istikhara lórí nǹkan tó ṣàyẹ̀wò lórí nǹkan tó bá tún jóoru lójú, kò ní sábà máa ń bẹ̀. Mo wá ṣe istikhara lórí ẹ̀, ọ̀rọ̀ yìí rú mi lójú, kí ló lè fà á? Kí ló lè fọ́rọ̀ àpẹẹrẹ yìí? Àpẹẹrẹ yìí lágbára púpọ̀. Àmọ́ tí mo rí ó yà mí lẹ́nu o. Tí mo rí náà ni wípé ó dàbí pé ẹ̀ ń ní lọ́kàn, ẹ̀ ń gbé alérò wípé ẹ fẹ́ ṣe ìrànlọ́wọ́ ńlá kan fáwọn èèyàn kan, fáwọn ìdílé kan. Ìrànlọ́wọ́ yẹn wá lágbára débi wípé ogun tí ń jà wọ́n nù ìdílé náà, ogun tó lágbára ni. Tẹ́ ẹ bá wá lẹ̀ lè dìde ìrànlọ́wọ́ fún wọn nídìílé náà, Àfàìmọ̀ kọjá sí pé kọ́mọ̀já sí pé ikú ni wọ́n fi wá rọ́pò ẹ̀ fún ọ̀tá yín.
Ẹ Ikú?
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ah, ó parí. Afa, ẹ jánà. Bẹ́ẹ̀ ni, mò ń ní lọ́kàn láti ṣe ìrànlọ́wọ́ fún èèyàn kan, kò tí ẹ ṣe èèyàn kan, àbúrò ọkọ àfẹ́sọ́nà àbúrò mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ṣaláìsí, àbúrò ẹ̀ ní mo fẹ́ ṣèrànlọ́wọ́ fún un. Jẹ́jẹ́ náà ni mo jókòó náà ló wá sunkún bá mi. Wọ́n ní ẹ pẹ́pẹ́ sí kinní kan pé ọmọ náà ó lásídẹ́ǹtì, ó ṣe gbá, ó ṣàwò, ó wá wà lọ́sípítù ńsìn, wọ́n wá nídìí ₦5 million láti fi ṣàwọn nǹkan kan fún un. Ah, ẹ dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe bùkún mi, òun ni mo ṣe wò pé òkè, kò sí problem, pé tó bá ti dijọ́ Monday pé màá transfer owó yẹn sí àkáǹtì wọn. Ó tán. Ẹ dẹ̀ mọ́ wá wò ó, àìlákèésí mi ni o. Àtìgbà tí mo ti ṣe ìlérí pé màá ṣe ìrànlọ́wọ́ yẹn fún ọ báyìí, àtìgbà yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí lálàkàlà.
Allah.
Ah, hey.
Alájà, ṣe rí ìrànlọ́wọ́ tá a ṣe, oore tá a ṣe tí ó di bí Ọlọ́run níjà ṣe.
Naam. Àmì ò yára bí.
Kéèyàn fẹ́ ru tiẹ̀ lẹ́ẹ̀kó ru ẹrù ẹlẹ́rù, àdánwò burúkú ni. Ọlọ́mọdé àṣàgbákò ẹ̀.
Àmì o.
Lóòótọ́ àní kéèyàn má ṣèrànlọ́wọ́. Ànábì náà sọ fún wa pé wallahu fi awni al-abd ma dama al-abdu fi awni akhihi. Ọlọ́run máa ṣèrànlọ́wọ́ fún èèyàn kan lókùngbà tó náà bá ń ṣèrànlọ́wọ́ fẹ́lòmíì. Gbogbo aláfẹ́ kọ́lọ́run ràn wá lọ́wọ́ láti fẹ́ràn lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ò ní fi wálẹ̀. Ọlá ànábì Muhammad lọ́dọ̀ Ọlọ́run.
Àmì.
Àmọ́ bá a ti láàlá máa ṣèrànlọ́wọ́ tó yìí náà, ìrànlọ́wọ́ ní ó ní bá o, èèyàn gbọ́dọ̀ sọ ṣe o. Torí pé irú eléyìí tẹ́ ẹ fẹ́ ṣe yìí, tí èèyàn bá ṣe irú ẹ̀ pẹ́rẹ́, àdánwò burúkú ni.
Ah.
Ntọ́ yẹ kí wọ́n yanjú ìdílé tẹ́ ẹ fẹ́ ràn lọ́wọ́ yìí, ó yẹ kó kọ́kọ́ yanjú ẹ̀ náà kó tó di pé wọ́n máa gbà ràn lọ́wọ́ lọ́dọ̀ àwọn èèyàn. Anybody tó bá dìde ràn lọ́wọ́ sí wọn, òun ni wọ́n tó dojú ogun kọ.
Ah.
Ọlọ́run torí àwa sì ń gbádùn yín. Irú 5 million tẹ́ fẹ́ kó fún wọn o, bẹ́ẹ̀ bá kó wá sí mọ́sálásí, àbẹ́ kó bá wẹ̀ wọ Ọlọ́run, wàláhì bùkátà ó bì yá. A sì máa ṣàdúrà fún yín lérí ẹ̀.
Ah. Okay.
Ọlọ́run ọba àbí àbùkátà yín o.
Àṣẹ.
Àní fi yín sàwátì báyìí o. Tọ́lá wa ń gbádùn yín o.
Àmì ẹ ṣé.
Ọlọ́run ò ní fi yín lẹ̀ o. Ọlọ́run ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Àfà, ṣé wọ́n sọ pé káàntì mi máa ṣèrànlọ́wọ́ fún wọn mọ́ ni?
Gbẹ́sọ̀ jáde, ọmọ tó yóò gbọ́ abẹ́ ìbọ̀rọ̀ ọ̀dẹ̀ tó ń sọ jáde lẹ́nu. Ẹ má wọ̀rọ̀ òpònú tó ń jáde lẹ́nu ẹ̀. Ṣọ́níkà tí ẹ má ṣèrànlọ́wọ́ fún ọ ni. Òó, èmi ni kọ́ forí ẹ̀ fagbà àbí? Ṣé o gbọ́ nǹkan tó sọ látàárọ̀ ni? Gbà tí o ṣe pé gùn náà fi ń sọ̀rọ̀. Wọ́n ní tí mo bá ṣèrànlọ́wọ́ fún ọ, ewu wà ń bẹ̀ fún mi. Òwò sọ pé ṣọ́ ni kí n má ṣèrànlọ́wọ́. Oh, okay. Àwọn family ex-boyfriend ẹnìkan ló má tà sí àbí? Ẹ̀mí tèmi ò jọ ẹ́ lójú àbí? Èmi lè fẹ́ mímí ta káìtì kí n ràn ọ́ lọ́wọ́ kí tiwọn kó wá di tèmi àbí? Ẹrù tí mi ò mọ́wọ́ tí mi ò mẹsẹ̀ ń pa ẹ̀ kó wá dìlé mi lórí. Arìndìn.
Àní kàǹtì rẹ má ṣèrànlọ́wọ́. Gbogbo àná la fẹ́ràn lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ ràn lọ́wọ́ tá a wí yìí, oore níwọ̀n. Bí yàrá bá sọ ṣe, yọ padà jẹ̀bi. Ọlọ́run níjà jẹ̀bi. Ẹ̀já tẹ́wọ́ àdúrà. Ọlọ́run dákun mọ́sà ṣàánú wa.
Tẹ́wọ́.
Báwo ni Bọ́lá? Fine, my car. Báwo? Bá mi tọ́jú ẹ̀ dáadáa.
Báwo ni? Ṣé o ti send owó yẹn sí àkáǹtì dókítà?
Nǹkan mi ọ̀dọ̀ dókítà mo ti ń bọ̀ nsìn. Wọ́n láwọn ò rà láti.
Kí ló sọ? Ah, ọ̀rọ̀ láti kẹ̀.
Wọn ò rà láti.
Ah, hey, ọ̀rọ̀ láti àǹtí mi.
Wọn ò rà láti bọ̀ farabalẹ̀. Mo ti gbọ́ ní sùúrù, a máa rówó lágbára Ọlọ́run.
Ah, wá gbọ́rọ̀ mi gbàbíre, tètè wá gbọ́rọ̀ mi gbàbíre, asọ̀rọ̀ máma yẹ̀ o, tètè wá gbọ́rọ̀ mi gbàbíre. Ah, Bọ́lá. Torí Ọlọ́run ọba. Àkáǹtì mi ìrora yìí ti pọ̀ jù o. Kọ́ wá fún lábẹ́rẹ́ kú.
Ẹ́ abẹ́rẹ́ kíkẹ́.
Àǹtí mi,
Kí ló ṣe? Kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà?
àǹtí mi, ìrora yìí ti pọ̀ jù, mo fẹ́ kú àǹtí mi, ẹ jọ̀ọ́.
Ló ń sọ lẹ́nu yẹn. Ah, wo Bọ́lá, Bọ́lá, jọ̀ọ́ torí Ọlọ́run má sọ fún dókítà, má sọ anything fún dókítà.
Mo fẹ́ kú.
Ní sùúrù náà, ní sùúrù, a máa rówó.
Ìrora yìí ti pọ̀ jù.
Ara ẹ̀ máa wà òkè, má worry, má worry.
Àǹtí mi, ẹ kọ́ fún mi lábẹ́rẹ́ kú.
Ní sùúrù, ò ní kú, ikú kan bí kò ṣe yíyè.
Bẹ́ẹ̀ bàbá ìyá mi àti bàbá mi.
Ní sùúrù náà, ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ìyá mi.
Ní sùúrù, ní sùúrù, mọ nǹkan tó ṣẹlẹ̀. Fún mi ní 5 days péré. ₦5 million yẹn máa wá jáde.
Ìyá mi, ìyá mi àmọ́.
Ṣé o ti gbọ́? Máa wá jáde, ó ti tó, ti tó, jọ torí Ọlọ́run, ó ti tó, ò ní kú.
Mo fẹ́ bàbá ìyá mi.
Ò ní kú, ò ní kú, máa wówó yẹn.
Mo fẹ́ kú.
Ò ní kú, ò ní kú, ò ní kú. Fún mi ní 5 days péré, máa wówó yẹn, ṣé o ti gbọ́? Ṣé kí lọ rí dókítà máa wá 5 days jọ torí.
Ọlọ́run, àbúrò mi ò ní kú o, kò sí nǹkan tó máa kú náà wá méjèèjì tá a kù yìí lágbára Ọlọ́run. Àwọn òkú ọ̀run ò ní sùn, wọn ò ní fi wá sílẹ̀. Ó ti tó, ó ti tó. Wàá lálàáfíà, mò ń bọ̀ jẹ́ rí dókítà nà. Ah, Ọlọ́run.
Ẹ jọ sálẹ̀ mẹ́rin.
Ẹ jọ̀ọ́, àǹtí Mọ́ráyọ̀ ni mo béèrè mà.
Láti wò.
Èmi ni àbúrò boyfriend wọn tó kú. So àbúrò mi last dent ni wọ́n dẹ̀ promise wa pé àwọn máa fún wa ní 5 million. Mi ì dẹ̀ rí wọn láti ìgbà yẹn, torí ẹ̀ mo ṣe wá wọn wálé mà.
Ok, torí ẹ̀ lẹ ṣe wá àbí? Ẹ wá gba ₦5 million tí ìpọ́nrí máa kópa ìyá alákùyà bàbá yín ṣiṣẹ́ sí bíbá yá bí? No, ṣé èyí tí yàrá ìjà yín tó ṣiṣẹ́ sí bíbá òun lẹ wá gbà bí? Ẹ jọ, ṣé wọ́n rán yín sí mi ni? Ṣé wọ́n nu yín mọ́ mi ni? Ṣé yọ̀ máa ń bá ní tọkọ fa ní tọ́jà ni? Ẹjọ́ torí ọlọ́gbọ́n lẹ ti ní àwọn fámílì òṣì, fámílì orí burúkú tẹ̀ gbé kiri. Ogun òṣì tó ń bá gbogbo ìdílé yín jà tó ń pa yín kiri yìí, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n rán yín sí mi lẹ́fẹ̀ẹ́ bá tẹ̀mí jàbí? Ẹ fẹ́ sọ mí dàbẹ́ ṣe dà? Ẹ gbọ́, kò lè work. Ṣé tí bá kò lè work láyé àti láéláé. Ṣé bí mi ò ní ₦5 million kan, mi ò lè jẹ́ kẹ́ wá bá tèmi jẹ́, nítorí pé mi ò lè ṣọ́ọ̀rí olórí káwọn ìwà gbé tèmi lọ. Ẹ̀yin fámílì òṣì, ẹ̀yin ìrankúran, ẹ̀yin ìrankíran òṣì, àmọ́ ogun òṣì tó ń bá yín jà tó ń pa gbogbo yín kiri, ẹ mọ wá kó ti yín bá mi àbí ẹ sì tẹsẹ̀ kan bọ odò onífà ẹjọ́ tí bá ti méjèèjì bọ̀ kọ́, ẹ fẹ́ bá tèmi jẹ́ àbí? Kò sí wàhálà. Ẹ wo gbogbo ilé ìdàdà, ṣé ti rí? Ẹ wo gbogbo ọgbà, in fact ẹ wo gbogbo àdúgbò ìdàdà. Ẹ gbọ́dọ̀ ṣìnà wọ àdúgbò ìmọ̀, ẹ gbọ́dọ̀ wá sínú lẹ́mìí mọ́. Ọjọ́ kíjọ́ tí ẹ bá wá sí bíbá, àwọn ọlọ́dẹ ni màá ní kọ́ bá mi gé ẹsẹ̀ yín méjèèjì dànù. Ẹ̀yin ìran kíran òṣì, ẹ kó sí jáde kúrò nínú ilé mi jáde.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kò sẹ́ni kankan, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ àfà, bá mi bọ́ọ̀lù wọn bọ́ta. Àfà, àfà, ṣe rí ojú wọn dára? Wọ́n jọ sí arábìnrin tó bá padà wá nílé, ẹ̀yin méjèèjì wọ́n jọ máa gẹ́sẹ̀ yín dànù. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó yẹ bá bọ́ọ̀lù wọn bọ́ta.
Iná gorí ilé fẹjú lórúkọ tá a payé. Ọjọ́ balẹ̀ tá ṣàràṣàrà lórúkọ tá a pèsè ọ̀dàrà. Èṣù lálàbàrà yérùpẹ̀ kìtìkìtìkìtì lórúkọ tá a pa àwọn ìyá mi àjẹ́. N ò pè yín fúnkú o, bẹ́ẹ̀ ni n ò pè yín fárùn. Torí ọmọ bẹ́ẹ̀ wà jẹ́ ọmọ Fadérera mo fi pè yín kẹjẹ́ mi níhò tèmi. Ọmọ bẹ́ẹ̀ wà jẹ́ ọmọ Fadérera. A kì í kán sínú odò tán ká pẹ́ tútù mú un. Ṣé lórí ájò owó tó fẹ́ ṣe yìí, ó ti pé àrò àtọ̀dọ̀fin inú rẹ̀, ó ti bá wọn sọ̀rọ̀, ó tẹ́ ẹ lọ́rùn?
Bàbá, torí àbúrò mi gangan ni mo ṣe wá bí. Mo fẹ́ ṣe oògùn owó yìí, mo fẹ́ lówó bàbá. Ìyà yìí ti pọ̀ jù. Àbúrò mi wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Owó tí dókítà dẹ̀ ní kí n mú wá ti pọ̀ jù. Ó pọ̀ jágbára mi lọ bàbá, ẹ dákun ẹ ṣàánú mi. Ìran gbóná yìí tó ṣí, wọ́n lówó ni èjẹ, owó òun gangan ni mo fẹ́ ní báyìí bàbá, ẹ dákun.
Ọmọ bẹ́ẹ̀ wà jí ọmọ Fadérera, ẹlẹ́dàá rẹ yóò rìnrìn àjò ẹ̀mí.
Bàbá.
Ẹlẹ́dàá, àwọn òyìnbó pè ní creator. Ó gbádùn mi báyìí. Sórí ibi tí ẹlẹ́dàá rẹ ń lọ yìí, ibẹ̀ ni ó ti lọ mọ bá wọn sọ̀rọ̀. Ibẹ̀ ni wọ́n ti fún ní ẹni tí ó mọ lọ bá gbé ajé rẹ wá. Ó yá, gbé ẹlẹ́dàá rẹ mú. Gbé ẹlẹ́dàá mi o.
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 Orí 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 mi o.
Ìrìn àjò ẹ̀mí tí mò ń lọ yìí, má jẹ́ n ràrìn rá o.
Ìrìn àjò ẹ̀mí tí mò ń lọ yìí. Má jẹ́ n ràrìn rá o.
Má jẹ́ n ràrìn sọnù o.
Orí mi má jẹ́ n ràrìn sọnù o.
Sọ mí dowó ní ẹ̀jẹ̀ o.
Sọ mí dowó ní èjẹ o.
Ó yá, wà nà fẹ́rẹ́fẹ́ báyìí.
Kí n sùn lẹ̀ báyìí.
Ẹ sùn lẹ̀ báyìí. Yóò dà fún ọ. Ó yá, ajá wọn ní gbàgbọ́, wọn ò gbó gidi gbẹ̀fọ̀n. Adé fún àjẹtínúwẹ̀ tí sọmọ bíbí Ọ̀rúnmìlà. Alára ń dù ú, ajérò ń dù ú, abẹ́ ní ọ̀nàgún lè lánàá ń dù ú. Wọn lọ gbọ́ta lára, agbọ́ta jẹ́rò, agbọ́tọ̀rọ̀gún lè là. Wọ́n lè wò ní tọ̀rúnmìlà, ó lé sísì kì í gbọmọ lọ́wọ́ ẹ̀dú. Ẹwẹ́gẹ́wẹ́ kì í bá ìpín dùgbà, ìtàkùn kítàkùn kì í bá kankan dùn balùwẹ̀. Yankí yankí kan kì í bẹ́sù dẹ ẹbọ lóríta. Ẹ̀yin ẹbọra, ẹ̀yin àjẹ̀nú, ẹ wá tẹ̀lé ẹlẹ́dọ̀ọ́ ọmọ bẹ́ẹ̀ wájú ìrìn àjò ẹ̀mí o. Ọ̀gá gbàṣọ ní kò gbàṣọ náà kò gbé ọmọ bẹ́ẹ̀ wájú ìrìn àjò ẹ̀mí.
Ndẹ́lẹ̀. Ẹ yóò dà fún ọ. Àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu, àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀lé ìkọ́ ìkọ́bálá ìké ìkejò, ó lọ rí ó bọ̀ rí. Ẹ̀yin irúnmọlẹ̀ tí ń bá mi ṣiṣẹ́, ẹ dákun, ẹ bá ń tẹ̀lé bó ṣe ń lọ. Ẹ tẹ̀lé, má jẹ́ kó gbé sàn wọn, má jẹ́ kí aginjù igbó kó ràrìnrà nínú rẹ̀. Ẹ dákun, mo bẹ̀ yín ni. Ìwọ kúrúkúrú tó kù, kó wá ṣàtọ́nà rẹ o. Bó ṣe lọ yìí, n ò fẹ́ kó kù rẹ padà o, ẹ̀mí náà ni kó padà sára rẹ o. Ó dàbà wọn, dàbà wọn. Èyí mọ̀ lẹ́ ṣeun, ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yìí, ẹ ṣeun.
Kí ló ń wá náà aginjù tó le koko yìí? Kí ló ń bá a ká? Mebí igbó níbí yìí jẹ́, kí ló wá ṣe nínú rẹ̀? Igbó tó sì ń wò yìí kò sí fúnra arẹwà bí irú yín báyìí. Kí ló à ń wá kiri tó fi wọnú bí wá? Ah! Arẹwà.
Káì káì, ọmọ mẹ́wàá ni ọmọ fadé nira àmọ́jọ̀wọ̀ lọ́gọ̀ọ́gọ́ òbí tó déhùn òkú rẹ wà ní ọ́. Ọ̀yá etí inú lè jọ lò gbogbo nǹkan tí mo bá sọ ní kó mọ bẹ́ẹ̀ lẹ́dàá rẹ̀ ṣiṣẹ́.
Ẹ dákun ìyá, níbo ni mo sọ fún yín pé mò ń lọ? Ẹ gbà mí lọ́wọ́ àwọn ìyá ẹ̀. Ṣé mo sọ fún yín pé mò ń lọ ibì kankan ni àbí mo béèrè ọ̀nà lọ́wọ́ yín? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, mi ì béèrè ọ̀nà lọ́wọ́ yín, jẹ́jẹ́ mi mò ń lọ síbi tí mò ń lọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kí ló dé? Ẹ wò wọ́n bọ́n ṣe dàbí ìbejì ọ̀ràn. Ẹ gbà mí. Ẹ wá ń pè mí lárẹwà. Èmi ò ń ṣarẹwà o. Rẹwà ni mí bí mo ṣe wà yìí. Ẹ̀yin gangan ló yẹ kẹ́ máa pera yín lárẹwà. Ṣé ẹ ti gbọ́? Èmi ò ń ṣarẹwà, ẹ má pè mí lárẹwà mọ́.
Ó ń yẹ̀yẹ́ imú bíntín bí aṣọ eégún wọ́n lè rán wa ṣe. Mẹbí fáǹfààní ara rẹ ní tá à ń sọ. Agogo láàrẹ, agogo tẹ̀tẹ̀, ibi ọrí ọgbà bọ́ ọ bẹ́ẹ̀ kó sínú igbó aginjù yìí tọ́ yàtọ̀ wọ́n sì wájú lọ́hùn. Àlọ́ lámilámi là ẹnìkan ìrábọ̀ rẹ̀ ó di gbére nù, ó dárìnà kù ọgbà àbọ̀ ọgbà.
Apá òsì kọ́, apá ọ̀tún ni. Ẹ dákun ná, kí n ti yín pẹ̀lú tèmi pàápàá. Àbẹ́ẹ̀rẹ̀ àwọn méjèèjì bọ́n ṣe dàbí ìbejì ọ̀ràn. Ẹ̀yin ìyá tó kú mọ́kú, amọ̀lọ́run má lọ yìí. Kí ló dé? Kí n ti yín pẹ̀lú tèmi? Ẹ dákun, ìbéèrè ọ̀nà lọ́wọ́ yín o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ibi tó bá wù mí mo lè yà sí. Ṣé ẹ ti gbọ́? Ìyá ẹ ǹlẹ́ ìyá.
Ṣeun ọkọ mi,
Ẹ fẹ́ gbégi ni.
mo fẹ́ gbé bí mo ṣe lágbára mi.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ dákun, ẹ dúró, ẹ jẹ́ n bá yín gbé.
Ọkọ mi, wọ́n bá mi gbé.
Àmọ́ igi yìí náà wúwo jù fún yín ìyá.
Bẹ́ẹ̀ mi ti rù nù.
Ọjọ́ orí yín ti pọ̀ ju igi yìí lọ.
Ọ̀sùn báwa ti rù nù jàre.
Ẹ rọra ìyá o, ẹ má jẹ́ ó dànù o, ẹ ǹlẹ́ o.
Ọkọ rẹ, ọtún ọkọ mi, alọ́mọbìnrin, ọmọbìnrin, ọkọ rẹ, ọkọ mi, wájà
O ǹlẹ́ ìyá. Ìyá, ìyá.
ọkọ rẹ, ń bo lọ wà ń lọ.
Àgbàlá olókùú àdá mò ń lọ ìyá. Ajé mò ń wá kiri. Wọ́n níbẹ̀ lajé sọ̀kalẹ̀ sí. Ó sì ti pẹ́ tí mo ti ń dààmú káàkiri inú aginjù yìí.
Ẹni wí bẹ́ẹ̀ fún ọ parọ́. Ajé ògúngún lùsọ̀ olùsọ̀ bòjì àgbẹ̀lẹ̀ olókùú àdá lókodo sí. Tó o wá rí, bó o bá ti lọ báyìí, kó o lọ báyìí, kó o máa lọ sókè tààrà.
Dúró mbẹ̀.
Tú wọn ká níbi wọ́n gbé ń dáná ọ̀rọ̀ owó. Agbègbàdo owó sẹ́yìn kùlé ọmọ tó bá wá béèrè ajé lọ́wọ́ mi. Èmi ni ọ̀kadì ń bá jẹ́ lọ wá wá.
Bẹ́ẹ̀ ni ìyá, ajé ni mo wá wà. Mo fẹ́ fajé ṣe fújà ìyá. Ìyà yìí ti pọ̀ jù. Mo fẹ́ lówó nílé ayé. Mo fẹ́ lówó ni ìyá. Ẹ dákun ìyá, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀.
Kó o tó gbajé lọ́wọ́ mi, ọ̀jẹ̀jẹ̀ o. Sọ wá rẹ̀jẹ̀ tó jẹ. Bọ́ ọ bá lọlé ayé, tó ọ lọ lè náwó, tó ọ ṣe yàfùnyàfùn bó ti wù ọ́, ọ padà wá sí yàyín nígbà tó o bá kú tán, tó o dẹni àná, ó padà wá yàyín o, ó wàá ṣiṣẹ́ ajé tó o bá gbà lọ́wọ́ mi. Ọtẹ Ọlọ́run.
Ìyá, ń ṣe é. Ṣé bí kí n ti lówó nílé ayé, kí n ti jọrọ̀ nílé ayé ni? Kí n sì kú tán kí n wá dá owó tí mo yá padà kí n wá ṣiṣẹ́ owó. Màá ṣe ìyá. Àìmọye èèyàn kan ló ṣe wàhálà títí nílé ayé tó jẹ́ pé kò sí nǹkan kan fún wọn, wọn rérè bẹ́ẹ̀. Ìyá, màá san. Ẹ dákun, ẹ ṣàánú mi.
Ọ̀kàrẹ̀, nígbà tó ti wá lọ ọ̀sán ẹ̀jẹ̀ mi, ọ̀dà ń ó gbàjé fún ọ, ọ sì ráyé lò. Ó yá, wo wájú rẹ, kí lọ rí?
Igbá ni ìyá.
Ọ̀kàrẹ̀, ọ̀yà gbégbá wọn.
Kí n gbé.
Gbé, má bẹ̀rù, àní ọgbẹ́ akínní.
Káàbọ̀! Ìrọ̀kọ́ tuntun kì í pa ní àjà tuntun ò gbọ́dọ̀ pààrùn dà. Adé fún babaláwo tó lówó ṣàwọn láwùjọ ta. Wọ́n ní kí lẹ́bọ, àkèrè lẹ́bọ, tẹ́lẹ̀tayọ̀ ní tìpín, ṣúkẹ́ ṣúkẹ́ bẹ́ẹ̀ ni tọ̀gọ̀gọ̀ látọ̀. Ẹ ọ̀ya káre ǹdẹ́lẹ̀ máa bá ìlà oòrùn bọ̀. Ọmọ bẹ́ẹ̀ wájà ọmọ bá dé ra kọ́lá ṣàgbéjẹ mẹ́sì òdua kí ni òun gbọ́dọ̀ jábọ̀ o. Káre láì, ó kú oríire, ó kú oríire ọmọ yìí. Ó yá ǹdẹ́lẹ̀ ǹdẹ́lẹ̀ ǹdẹ́lẹ̀. Ó kú àjàbọ̀ yóò dáa fún ọ.
Ṣé
Ó ṣe mọ̀ bọ̀ ní mọ̀ bọ̀ ní. Ó káre láì, ó káre láì. Ó yá ẹ sígbà ọwọ́ rẹ o sí ẹ sí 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 ẹ sí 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 káwọn ti mẹ́mẹ́.
kí n ṣe?
Àtíkè ni ọmọ yóò kú oríire. Àtíkè wọ́n gbé fún ọlágídù pẹ̀lú lọ́hùn. Ẹ wá gbọ́ o, kò tẹ́tí lẹ̀ báyìí kò gbọ́. Ẹ lẹ́yìn ìgbà tá a bá ṣe tán ni ẹ aṣọ agbára tó wọ̀ yìí ó bọ́lẹ̀ torí ò gbọ́dọ̀ tó fojú kan mọ́ o. Tó bá ti wá délé tó di òwúrọ̀ ọ̀la, ó wàá wẹ̀, ó ṣe ra rẹ lọ́ṣọ̀ọ́. Àtíkè ó rọra bù fẹ́rẹ́fẹ́, ó kùn sójú, ìwọ wàá bọ́ọ̀dẹ̀. Ó rìn káàkiri ibi tó bá ti wù ọ́ ní kò rìn lọ. Tó bá ti wá ń di ọjọ́rọ̀ tó ń gàtàrí, ó mọ̀ bọ̀ ní. Ó gbọ́dọ̀ gbalé lọ mọ́ o. Ibi ni kò mọ̀ bọ̀ o. Ẹ̀ ń gbà tí wọ́n bá wá débi iṣẹ́ tó kù tá a ṣe àyànjú ẹ̀.
Bàbá, ẹ ṣeun. Ṣé pé mo ti dolówó báyìí?
Máa jíjó owó kó má kò gbọ́dọ̀ kú.
Àbúrò mi ò kú mọ́.
Ijó owó ni kó máa jó nìsín.
Ṣeun.
Ẹ̀rín owó ni kó máa jáde lẹ́nu rẹ̀.
Èmi náà jọ yín lójú.
Ìrìn owó ni kó máa rìn.
Ṣé mo dúpẹ́? Èmi gan ìwà jọ yín lójú bàbá.
Jọra rẹ lójú ni o. Ìwọ ló fẹ́ owó yìí kó jọra rẹ lójú kí ni rẹ ó dùn.
Ẹ ṣeun.
Yóò dà fún yìí so nso nso.
Ẹ ṣeun. Ẹ káàsán o. Ta ló wà ní?
Ayé ni mo pè, ayé ni mo pè. Báyé bá payé ayé ajẹ́ o. Báyé bá payé báyé ò bàjẹ́, á jẹ́ pé ayé ṣókùnkùn nu. Ẹ̀yin ẹ bọ́ra, ẹ má jẹ́ kí ayé mi ẹyẹlé funfun ìgbò mẹ̀kún kó kùnkùn o. Ó yá o, oníkòkun ti kànkún o, kó ní kéré ó sí o, kí dúdú ó lọ, kí mọ̀lẹ́ òde. Ó yá, ẹnikẹ́ni tí ọmọ bẹ́ wàjí tó ti fojú kàn lónìí, tẹ́lẹ̀dá rẹ̀ gbàbọ̀dé tí ó lọ sí àgbàlá olóko àdá tí ó lọ ọmọ rẹ̀ bá gbé ajé wá. Ó yá, ẹ lọ gbé wá kẹjẹ àfojú rí o. Ọmọ bẹ́ wàjí.
Àbúrò mi leléyìí. Àbúrò mi tí mo torí ẹ̀ wá sọ́dọ̀ yín pé mo fẹ́ ṣoògùn owó, òun lẹ́ní kí n lò. Ọlọ́run ò ní jẹ́ mi ò lóo, mi lè lo àbúrò mi, àwa méjì péré la kù. Ẹ dákun, ẹ pé àwọn ìyá àtàwọn bàbá yín yẹn kẹ́ ẹ sọ fún wọn pé kán gbẹ́ lòmíì wá kíákíá. Èmi ò lè làbúrò mi o. Nígbà tẹ́ ẹ̀ wọ wín, Ẹ ní kí n lọ àbúrò tí mo torí ẹ, ṣé mi ìṣàlàyé fún yín ni bàbá?
Ọmọ Bẹ́wàjì, ẹni tí ẹlẹ́dàá rẹ̀ gbàbọ̀dé rèé o, bí a bá fi lu ẹni láàrin òní sí ijọ́ mẹ́ta.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ ń lọ àbúrò mi. Kẹ gbẹ́nu burúkú yín sàn, kẹ tètè wẹ́ lòmíì. Ọlọ́run ò ní jẹ́ omi ìlé lọ àbúrò mi o. Èmi ló dé yẹn èèyàn burú báyìí. Wọ́n ti rí béèyàn bá wà kún ọ̀dọ̀ èèyàn, wọ́n béèyàn bá béèrè ẹ̀dìyẹ lásán wó didi èèyàn lẹ́mú gbà lọ́wọ́ ẹni. Lẹ́yìn má àbúrò mi á kẹ́mú sowó, kẹ́mú sowó kò mí àbúrò mi torí rẹ̀ á sì yín. Ọlọ́run èní jẹ́ bàbá.
Wo ọmọ Bẹ́wàjì, láàrin òní sí ijọ́ mẹ́ta bí a bá lu ọmọbìnrin tá a rí. Ó yà
Ẹ má pè mí mọ́ mi ṣe mọ́, ẹ wò ó, ẹ tètè pé àwọn bàbá yín kan pẹ̀lú mi. Èmi ò lè gba àbúrò mi nìkan kọ́ ni mo fojú rí lẹ́nìí. Ṣé ẹ ti gbọ́ bàbá? Mi ò ṣe mọ́ mi ṣe mọ́ bàbá, ẹgbẹ́ mi yín sọ̀hún kẹ́ lọ tún àwọn bàbá yín pè.
Mo dáná ọmọ Bẹ́wàjì. Ọmọ yìí ti yà wèrè gbà mí lágànná tí mo ní rí wò rèé.
Mo tí dàbí lọ́ọ̀ tí mo yẹ ọ. As in, iṣẹ́ wo gangan, course wo ló fẹ́ lọ ṣe tó bá dé, tó bá lọ university, course wo ló fẹ́ lọ study?
Ẹ wò bọ̀dá mi, political science ló wù mí láti study.
Àwọn course oríṣiríṣi wà tó lè ṣe. O lè ṣe biz admin, o lè ṣe HRM, course pọ̀. Why political science?
Torí mo like ẹ̀ gan, mo like politics gan. Mo dẹ̀ fẹ́ fi gbé ìdílé wa yìí ga.
I see. O fẹ́ ṣèlú àbò fẹ́ jẹ̀lú?
Èmi fẹ́ ṣèlú ni bọ̀dá mi, mo fẹ́ tún ìlú wa yìí ṣe. Mo fẹ́ gbé ògo gbogbo ẹbí wa ga. So mo fẹ́ kọ́ máa pè mí, kọ́ máa pè mí ní Senator Bẹ́wàjí o, Governor Bẹ́wàjí. Ẹ mọ̀, inú tẹ̀yin gan máa dùn tẹ́ bá gbọ́rú ẹ̀.
Sórí tó wáyé pé o kàn like politics, o fẹ́ kàn gbórúkọ ní ga, ó lè bẹ̀rẹ̀ pẹ̀lú NGO. Yeah. Ìyẹn ìgbà tó bá ń ṣe yẹn, wàá rí pé wọ́n máa gbórúkọ lé ga every now and then. Wọ́n pé o fẹ́ lọ ṣe politics, iṣẹ́ òní tẹ́lẹ̀, ò ní iṣẹ́ kan tó tẹ́lẹ̀ tẹ́lẹ̀, o ò lẹ́ experience níbì kankan, o ní kankan, o kàn dé overnight, o kàn nílò àfẹ́ máa ṣe politics. No, èmi ò support ẹ̀. O gbúdọ̀ ní iṣẹ́ kan tó ń ṣe tẹ́lẹ̀, inú ẹ̀ ni wàá ti kúrò tí wàá ti lọ ṣòṣèlú. Tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, wàá ti ní experience láti lè rárá ọbọ̀ bó ṣe bá àwọn èèyàn relate, bó ṣe lè coordinate àwọn èèyàn, bó ṣe lè rule àwọn èèyàn, bó ṣe lè lead àwọn èèyàn. Do you understand? Gbàgbọ́ ìkan graduate kan ní yàrá fún máa ṣòṣèlú, no, irọ́, èmi ò support ẹ̀. And one more thing, ṣòro òṣèlú tó ń wọ yẹn, ẹ pẹ̀lú lórí ìkwáyà, because service to humanity. Ẹni tó bá lè lọ ṣòṣèlú láyé ìsìn, tó bá lọ ṣe dáadáa, Ọlọ́run á fìyà jẹ. Ẹ́.
Mo ti gbọ́ bọ̀dá mi, mo ti gbọ́ nǹkan tí màá ṣe nìyẹn, ẹ ṣé. Bọ̀dá mi,
Ẹ wá forí ẹsẹ̀ ọ̀hún tó ṣe.
ẹ ń yọ́ jáde.
Ẹ mo fẹ́ jáde nínú.
Ẹ wà ṣáà dé wọn.
Àgbà o. Nǹkan tẹ́ promise wa ń kọ́.
Ẹ lè ràn. Ṣé kò jẹ́ pé bí ẹ ṣe máa ń ṣọ́ àwọn boyfriends yín káàkiri náà ni?
Àwọn tó bá kàn tẹ̀ dín lẹ́nu ṣe máa ń yá.
Ẹ jọ, obìnrin gbọ́dọ̀ máa ṣọ́kùnrin o. Ẹ bí kéèyàn máa ṣọ́ Wàsíù, ó fẹ́ para ẹ ni. Ẹ mọ̀ ni. Anyways, mo ń jáde lọ ni, tí n bá dé màmá rí.
A lè gbà kẹ́dé. A ti múra irọ́ o.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ iṣẹ́ náà kẹ́ tó máa tax mi. Mi tí ì ríṣẹ́ tí máa ṣe ń sìn máa tọ́jú ẹ náà wà okay. But for now tó bí sí ẹ jẹ́ ká jọ máa manage ẹ bẹ́ẹ̀ náà.
Ẹ ṣáà ṣe fún wa ní nǹkan tẹ́ máa fún wa.
Nígbà lọ mi, olùkókò fún ó lè mi o.
A máa Eléyìí kéré o, eléyìí ò lè tó wa bọ̀dá mi à.
Àárọ̀ ẹyẹ tẹyẹ.
Ẹ tún wá ń fèmí àtàbúrò mi níye kan náà. Ẹ gbà. Ẹ má wọrí, má ṣe yìí lórí. Ẹ fún mi lásán. Ẹ fún mi lásán. Ẹ fún mi lásán.
Fadérera bá wà, ojú ọ̀run ló wà ní, ó wà ní àfonífojì ni. Mo fẹ́ kẹ́ ẹ lọ bá ń gbé ẹlẹ́dàá rẹ̀ wá. Afẹ́fẹ́ lẹ́lẹ́ ló ń ṣe wé eko júàjúà, ẹ̀fùfù lẹ̀lẹ̀ ló ń ṣe omi àgbọn jùàjùà. Ó yá, ẹ̀yin ẹbọra tí ń bá atẹ́gùn rìnrìn àjò. Ó yá, Kọ́yìnsọ́lá ọmọ Fadérera, ìwọ́dà máa bẹ́ la òrùn bọ̀. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ̀yin ọmọ ikú, ọmọ àrùn, ọmọ àrùn tòun ògbógbó ògbógbó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀, ó débẹ̀ ó dápọn, ọmọ ṣiṣẹ́ rojú àìṣe ń bínú. Ẹ ṣé mo dúpẹ́. Ó yá, Kọ́yìnsọ́lá ọmọ Fadérera, èmi ẹyẹlé funfun ìgbò mẹ́kọ́ rọ́jò pétú, ọmọ arọ́tíwẹ̀ bí òjò, mo fẹ́ rán níṣẹ́. Ó tún jára ayé mọ́ látòní òní lọ. Àwọn àjànú ni kò mọ bá ṣiṣẹ́. Mo fẹ́ sọ ọ́ di ìránṣẹ́ ajé Bẹ́wàjì. Mo fẹ́ ránṣẹ́ ní báyìí kó o máa lọ sí àgbàlá olóko àdá láti lọ́ọ́ máa bá Bẹ́wàjì ọmọ Fadérera gbájẹ́ wá. Ẹ̀yin ayé o, ẹ̀yin ẹbọra o, Kọ́yìnsọ́lá ti dára yín o, kò tún jẹ́ èèyàn mọ́ látòní lọ o. Kọ́yìnsọ́lá ọmọ Fadérera, mo bí etí ọ̀tún rẹ sọ̀rọ̀ látẹnu òní lọ, o ò jára ayé mọ́ o. Ó ti di ẹbọra, ó ti dàjọ̀nú, ó ti di ìránṣẹ́ ajé Bẹ́wàjì ọmọ Fadérera. Bẹ́ẹ̀ ni, ó ti kú léèyàn lẹ́nu, ó ti di ẹbọra. Àwọn àjọ̀nú ní kó mọ bá ṣe o. Ẹ mo pe ẹlẹ́dàá rẹ lónìí, ó yá, kí a lè mọ̀ pé o ti gbọ́, o ti gbà, àwọn àjọ̀nú ti gbọ́. Ó yá, ilẹ̀ ilẹ̀. Ẹ ṣé mo dúpẹ́, ayé mo dúpẹ́ o. Wọ́n gbọ́ o, Bẹ́wàjì ọmọ Fadérera, àsìkò ẹkún kò yọ, àsìkò ẹkún láti ilẹ̀ kò gbọ́ o. Pé oníṣẹ́ ṣe lóru òní, njó gbọ́ mi báyìí, bó bá ti di òru òní ní àǹjẹ̀nú ń bọ̀ wá kí ọ. Ẹrù ò gbọ́dọ̀ bọ́, ò gbọ́dọ̀ bẹ̀rù o. Bí àǹjẹ̀nú bá ti dé tí wọ́n bọ̀ lálejò, ó gbọ́dọ̀ fi ìdùnnú àti ẹ̀rín kó fi kí wọn káàbọ̀ o. Ajé ni wo ó kẹ́lẹ́dàá rẹ kó oríire o. Ó yá o, ayé o, ayé o, ayé ni mo pè. Báyé bá gbé ní ayé bá yóò bá jẹ́ ayé ṣókùnkùn o. Èmi ẹyẹlé funfun ìgò mẹ̀kún arú òde òpètú, èmi mò ń bá yín sọ̀rọ̀ o. Mo yí àyíká Kọ́yìnsọ́lá lónìí o. Ó ti dẹbọra, ó ti dàjọ̀nú, kò gbọdọ̀ bára ayé ṣe mọ́ o. Ẹ̀yin òkú ni kó máa bá ṣe o. Ó yá, ilẹ̀ kó bẹ́ẹ̀. Ẹ ṣé mo dúpẹ́. Ó yá, ó yá, ó yá, bàbá yìí, bàbá yìí, ẹ gbọ́, bàbá yìí, bàbá yìí, màlọ́ máa lọ.
Ìwọ ajé tí ń bẹ ní ìwọ̀ oòrùn, tí ń bẹ ní ìlà oòrùn, ire mi ní gúúsù, ire mi láríwá, sáré tètè báyìí kó gbówó mi wá fún mi báyìí o. Mo fẹ́ dolówó, mo fẹ́ dọlọ́lá, mo fẹ́ dọlọ́là, èmi náà fẹ́ dèèyàn ńlá láwùjọ. Sáré tètè wá báyìí kó wá gbówó mi fún mi o. Níbikíbi tí owó mi bá wà, mo fẹ́ rí báyìí. Sáré tètè kó gbówó mi wá fún mi báyìí o.
Bẹ́wàjì ọmọ Àdùnní, wá gbowó rẹ o. Bẹ́wàjì ọmọ Àdùnní, wá gbowó rẹ o. Òjòjò kì í ṣòwò kó má nọjà tiẹ̀. Bá gbé bá tilẹ̀kùn rágbé ní ṣí. Wá sílẹ̀kùn fàájì òjijì. Nítorí pé o ti jẹun òkú, ó wọṣọ, ó tọra jókòó. Wá gbowó rẹ o. Òòṣà ni kì í pẹ́ lóde. Wá gbowó rẹ o. Bẹ́wàjì ọmọ Àyọ̀ká, wá gbowó rẹ o. Gbowó rẹ.
Kọ́yìnsọ́lá, jọ̀ọ́ torí Ọlọ́run, mi ìfẹ́ mọ́, mi ìfowó mọ́, jọ̀ọ́ torí Ọlọ́run, mi ìfẹ́, mi ìfẹ́, mi ìfẹ́ o. Yé, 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 mi ò fẹ́ mọ́ o, mi ò fowó mọ́. Ìdá mi Kọ́yìnsọ́lá, àbúrò mi. Kọ́yìnsọ́lá, mi ì ṣe mọ́, mi ì ṣe mọ́ o. Mi ì fowó mọ́.
Wá gbowó rẹ o.
Ah, mi ì fowó mọ́, mi ì fowó mọ́, mi ì fowó mọ́, mi ì fowó mọ́.
Bẹ́wàjì ọmọ Àdùnní, wá gbowó rẹ o. Wá gbowó rẹ o.
Mo ní mi ì fowó mọ́ àbí mi ì fowó mọ́.
Bẹ́wàjì ọmọ Àdùnní.
Ẹ owó, ah, owó ti dé.
Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ má bínú.
Ẹ àǹtí, ẹ wá, ẹ wá, ẹ wá, kí lẹ fi ṣe wọ́n? Àǹtí.
Nígbà tí a ṣe istihara sí ọ̀rọ̀ yìí, Allahu Akbar, Allahu Akbar.
Allahu Akbar.
Ọlọ́run ọba Allah ó ń jẹ́ kó yé wa wípé àbìlú ni nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí ẹbí yín.
Ó yẹ kó ti sọ̀rọ̀. Kí ló wá ṣẹlẹ̀? Mo ti dàgbà, tí bá tún rí lọ́la mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ ẹ ti sùn. Ilé ìkan tí mò ń bá sọ̀rọ̀ nísìnyí, ó sọ pé màá fún mi lówó ilé mi, kò dẹ̀ sọ̀rọ̀ mọ́. Máa gbọ́ nǹkan tó ń sọ. Ẹ sọ̀rọ̀ àwọn ayé mi.
Èyí tẹ̀ ń ṣe ikọ́ ló kàn ọ̀yìn boys.
Kí ló wá kàn?
Ẹ ti gbọ́ nípa Yahoo plus plus.
Plus plus.
Ẹ Yahoo plus plus.
Kí ló ń jẹ́ plus plus?
Ẹ mọ̀, ẹ má sọ fún mi pẹ́ mọ̀.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ó ẹ mọ̀, ẹ má sọ fún mi pẹ́ mọ̀. Èmi ní bàbá kan ṣá.
Bàbá kan.
Bí ìgbà tí ni bàbá yẹn máa yẹ wò, tó bá ń gbọ́ máa yẹ wò. Respect. Bàbá yẹn, tẹ́ bá rí àwọn ọmọ yahoo tí bàbá yẹn ti ṣiṣẹ́ fún, ẹ máa fọ́.
Lóòótọ́.
Ọlọ́run.
Bàbá yẹkuyẹku là á pè lọ́yẹ̀kú, bàbá yẹgẹ̀yẹgẹ̀ là á pè lọ́yẹ̀. Arọ tí yín ò ní ṣe gbá lójúmọ́ o. Àràrá òrìṣà yín ò ṣe é kì mọ́lẹ̀ mọ́. Ẹ̀yin ti wá rìnrìn títí lónìí o, ẹ ti délé òṣòro ń gíso, ẹ ti dàrẹ́ mọ́ ọ̀pẹ yẹ̀kẹ̀tẹ̀. Ẹni ó bá nà yín, ó di dandan kó rí ìjà ògbè, torí ẹni ó bá nà yẹ̀ká, ó di dandan ó rí ìjà ògbè o. Ẹ̀yin ti dọ́mọ ọ̀yẹ̀kú lónìí, ikú kankan ò lè yín pa. Ẹ máa ní ẹ̀fún o, ọmọ alágogo dẹ, èdì ọmọ alágogo òde, inú ilé là á pẹ̀ fún, ẹ̀yìnkùlé là á pé èdì, ìta gbangba báyìí là á pàpẹ́ta. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹrú Olúfẹ́ làwọn ṣe. Ẹ̀yin ti wá dọmọ bíbí Olúfẹ́ lónìí o. Ẹ̀fún ayé ò ní fún yín, èdè ayé ò ní yín dì mọ́. Ẹ̀hẹ̀n, ń bọ̀. Òsàbìlù, Òsàbìlù o, wá gbọ́ o, owó olówó léegun ná, aṣọ ọlọ́sọ báyìí lọ́gàá gbà bora, gbàyí sòyí kè tán lé aláǹtakùn. Ẹ̀yìn tí ẹ rí ibi tá a dé báyìí láti sìn ín lọ sórí gbogbo aṣọ tí ń bẹ lọ́rùn tiẹ̀ yìí, ọ wà á bọ̀. Tó o bá ti bọ́, ó wà á dìínú ọ̀rá kan, ọ wà á wá ojú ọ̀nà téèyàn ń tọ̀ dáadáa, ọ bá jù ú bẹ̀. Tó o bá ti jù ú bẹ̀ báwọn, sórí ẹnikẹ́ni tó bẹ́ẹ̀ mú un inú lékílé tí wọ́n bá ti wá gbé òòṣà àbìlú ìwọ̀, yóò mọ wá pa wọ́n ní kọ̀ọ̀kan lógójì ọjọ́, ogójì ọjọ́, títí tí ìpa wọ́n tán nù léhun. Ṣe wá rí bí òòṣà àbìlú bá ti ń pa wọ́n ní kọ̀ọ̀kan nù léhun, àwọn mágà tí yín ti dáràn nù. Ó di dandan kan máa kówó fún yín, èyíkéyìí ó máa dunnú káwọn ó máa banújẹ́ lọ́hùn. Ẹ ti gbọ́n tí mo wí.
Bàbá, ẹ má bínú, mo gbọ́ ǹtẹ́ sọ, ṣùgbọ́n mo fẹ́ béèrè dáadáa. Ẹni pé 40 ọjọ́, which is 40 days. Ẹ jọ sà, ṣé 40 ọjọ́ yẹn mága kan ni làwọn máa rí ní 40 ọjọ́ kan ni, àbí báwo ni?
Ní tí mo sọ kọ́ sórí ẹnikẹ́ni tí òòṣà àbìlú bá mú, 40 ọjọ́ ni ó fi gbé mágà wá fún yín lójoojúmọ́, tí èpo 40 ọjọ́ lẹ̀ yóò máa rí mágà. Àbí?
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí kọ́ ló máa ṣe jẹ́. Kò sí wàhálà, torí Akwa Ibom tí mo ti wá, a máa ń pòwe kan pé awọ na meeting pọ̀, ayé anglo fún adùn sẹ́mẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé èèyàn tá a bá ṣeré fún tó bá dúpẹ́, kó mọ́ rẹ́ nì.
Wo ẹni a bá tiẹ̀ sóre fún tí ò bá dúpẹ́, bí ọlọ́ṣà kò ní lẹ́rù nù. So wá rí ètè mi ṣe fún yín yìí, mo sọ oògùn àìkú fún ọ, o ní ò ṣiṣẹ́, ìwọ ò ṣe farabalẹ̀ kó o kú ná kó o tó mọ̀ bóògùn mi ṣiṣẹ́ bí ò ṣiṣẹ́.
Bàbá, ẹ jọ̀ọ́, ṣé mo pé èmi mo wọ singlet àti boxers yìí?
Ẹ wò ó, nígbà tí jẹ́wọ́ ló pè ní àhín, gbogbo jọ́kọ́jọ́ tẹ́ ẹ̀ bá ti mọ̀ pé òòṣà àbìlù, ìwọ ló mọ̀ pé, ṣùgbọ́n ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ́mọ̀ wà ń bẹ̀. Ẹ mọ̀ wá gbọ́ o, ó wá léèwọ̀ o, ó léèwọ̀ o. Kẹ́ ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́n tí mò ń sọ o. Etí inú báyìí òun lè jò ó lò. Ṣe rí ilékílé tí òòṣà àbìlú bá ti ń bá wọn jà lọ́wọ́, tí ń pa wọ́n ní kọ̀ọ̀kan, o ò gbọ́dọ̀ fojú kan èèyàn kankan nínú ilé òun mọ́ o. Ó ti yé yín báwọn, ó yé yín. Ẹ ṣe bí mo ṣe ní ẹ ṣe o, ẹ ṣe bí mo ṣe ní ẹ ṣe.
Okay. Wow. Ẹ ọmọ kan, ẹ pè mí padà. Ẹ fún mi bí 10 minutes. Lára ṣe, ṣe. How are you? Ah, ó ti ga tó mi yìí o. Mọ́mí ẹ̀ kọ́? Àbúrò tí mo.
Mo kàn sọ pé kí n yà kí wá fún yín gift yìí.
Ó bá mi rà. Búrọ́ tí ló.
Owó tí mummy máa ń fún mi fún owó oúnjẹ mo máa fi ń dájọ́ ní school. So mo dẹ̀ ti ní lọ́kàn pé màá ra gift fún yín. Ìgbà tẹ́ dẹ̀ ṣe birthday yín ní 2 weeks ago, mo ò rí anything fún yín. Torí ẹ̀ mo ṣe ní mind pé màá fún yín ní gift yìí.
Tí mọ́mí ẹ fún ẹ fún oúnjẹ ní school fi ń dájọ́.
Bẹ́ẹ̀ni sir.
Wàá fura gift fún mi.
Bẹ́ẹ̀ni sir.
Thank you so much. I appreciate that. Now let me tell you this. Sori, tí wọn náà bá ti kọjú sí ìwé ẹ̀, tó kọjú sí ìwé ẹ̀, tó parí secondary school, tó ṣe SSC exams ẹ̀, tó pass JAMB, to get admission to university, to graduate, eh? Èmi náà wá ra gift ńlá fún ẹ. But first of all, you must promise to make me proud. Face your studies.
Àṣé bọ̀dá mi ló fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa látọjọ́ ẹ̀. Ayé mà le o. Ah.
Ṣe rí bọ̀dá yín ni, kò dẹ̀ tún ṣẹ̀gbọ́n yín náà. Nítorí pé àìsúnmọ́ Ọlọ́run yín, òun ló fà á. Tó bá jẹ́ pé ìdílé yín jẹ́ ìdílé tó súnmọ́ Ọlọ́run ni, tí ẹ̀ ń jọ́sìn fún Ọlọ́run, nítorí pé Ọlọ́run ọba Allah ó dá wa sílé ayé pé ká máa jọ́sìn fún òun ni. Ó wá ní lẹ́yìn tá a bá ti jọ́sìn fún òun tán, tá a ti ń bẹ òun, tá à ń rawọ́ ra ẹsẹ̀ sí òun, àwa lè máa béèrè nǹkan tí a bá fẹ́. Nítorí pé ó ní òun ni ọba àdéhùn ní àsìnjẹ́fọ́lágùn, ó ní ká pò òun, òun á sì dá wa lóhùn. Ọlọ́run ọba tẹ̀ ń wò yìí, ó fẹ́ kí èèyàn máa sìn òun lọ́nà tó pọ̀. Nítorí pé tá a bá ń sìn, tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀ sí wa, látàárẹ̀, a lè máa fi ṣèrègùn sí Ọlọ́run ọba. Ṣé tí wàá ṣetán láti juwọ́ jùsẹ̀ fún Ọlọ́run ọba?
Àfà, kí ni mò ń ṣe tí mi ní súnmọ́ Ọlọ́run? Pẹ̀lú gbogbo nǹkan tójú mi ti rí. Ah, àfà, mo ti ṣetán àti súnmọ́ Ọlọ́run.
Ẹ̀yin náà wá jèrè Ọlọ́run.
Àmín.
Ẹ máa jèrè Ọlọ́run. Ẹ yẹ ká tẹ́wọ́ ká gbàdúrà. Ẹ wá jẹ́ ká tẹ́wọ́ ká ṣàdúrà. Ọlá bismillahirrahmanirrahim. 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 Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwa.
Èrò